Ọmọ ọlọ́dún ọjọ́ ìbí ní gbéranlẹ̀ gbéranlẹ̀ kò dìde máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ayọ̀mídé Gold, ṣebí wọ́n ní ìwọ ọlọ́mọ káàárọ̀ ojíire, ṣebí wọ́n ní ìwọ ọlọ́mọ alágogo ajílù gbọ̀ngbọ̀n. Ayọ̀mídé o, ò ní kólókó má roko, bẹ́ẹ̀ ni ò ní kólódò má rodò. Bí ìwọ Ayọ̀mídé Gold bó o bá ti rodò, bó o lọ, bó o bọ̀, bó o dé, àbùsẹ̀bùsẹ̀ láṣẹ tọlọ́run ọba. Ayọ̀mídé Gold, máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ọmọ ọlọ́dún ọjọ́ ìbí ní tẹ́tí bẹ́ẹ̀ lẹ́jẹ́, tẹ́tí bẹ́ẹ̀ lẹ́jẹ́ kó má gbọ́n ẹnu mi. Mi ò pẹ́ fúkú, bẹ́ẹ̀ ni mi ò pẹ́ farun rárá. Ṣé bí ìwọ ni ìwọ lọ máa rìn gbẹ̀lẹ̀ gbẹ̀lẹ̀ gbẹ̀lẹ̀, bẹ́ẹ̀ ni ẹgbẹ́ dùn, ẹgbẹ́ òkúkú dùn ọ́ rárá. Ṣe bí akọ ló ń fi wọ́n ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ. Ọmọ pupa làbò tó so yòyò, ọlọ́mọ rẹ̀ ẹsẹ̀lẹ̀ làròjẹ, ọmọ tó dára bí ẹ̀gbin, ọmọ tó lẹ́wà tó tún fẹ́ wà náà kú ni. Ayọ̀mídé Gold, ìwọ lẹni ọkùnrin kò lọ́nà tó bú sẹ́kún oníbẹ̀lẹ̀ yóò jáyà ẹni, ṣebí yóò jalè ẹni, ṣebí Kwara ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. O ti mọ́dún ọjọ́ ìbí jíjẹ láyé, ṣebí níre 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 là ń sọ̀rọ̀ àtàrẹ, níre níre náà máa sọ̀rọ̀ rẹ láṣẹ tọlọ́run ọba. Ṣebí Kwara ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ, ṣebí ìwọ ni ọmọ ìyẹ́rù ọ̀kín, ọmọ lọ́fà mojọ, ṣebí ìwọ ni ìwọ lọmọ lálọ́mí, ọmọ abúsùjó kọ ìjàkadì lóru ọ̀fà. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ṣebí ìwọ ni ìwọ lọmọ alúkóso ọlọ́fà ẹgbẹ̀je, ṣebí ìwọ ni ìwọ lọmọ alúkóso ọlọ́gba ẹgbẹ̀fà. Lágbára Elédùmarè láṣẹ tọlọ́run ọba, ẹni bá perí rẹ níre kí ire máa jẹ́ tiwọn. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ire owó, ire ọlá, ire àìkú balẹ̀ ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ kó máa jẹ́ tirẹ̀ láṣẹ tọlọ́run ọba. Ayọ̀mídé Gold, happy birthday to you ooo. Ìgbà ọdún ọdún kan ní, ọdún kan ní, ọdún kan ní.